Ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A sì ń tẹ̀síwájú lórí ẹ̀kọ́ nípa ààwẹ̀. A ti sọ oríṣiríṣi àwọn nǹkan fún wa nípa nǹkan tí ààwẹ̀ jẹ́, ìtumọ̀ ààwẹ̀, bá a ṣe lè gba ààwẹ̀, àti nǹkan tó yẹ ká gba ààwẹ̀ fún, àti nǹkan tí ò yẹ ká, àtọ̀nà tí ò yẹ ká fi gba ààwẹ̀. Nínú bí ẹ̀kọ́ bíi méjì mo ti ṣàlàyé nípa yẹn. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, gẹ́gẹ́ bí mo máa ń sọ, mo ń sọ fún wa wípé ẹgbẹ́ ẹ̀kọ́ tá à ń ṣe yìí, inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, òun la ti mú jáde o. Nítorí náà ó ṣe pàtàkì, ẹ kàn sí wa kí ìwé yìí ó lè tẹ̀ yín lọ́wọ́. Ìwé 2026 wà ńlẹ̀. Nítorí náà inú ẹ̀ la ti mú àwọn ẹ̀kọ́ yìí jáde. Ẹ pè ọ́fíìsì wa, wọn ó sọ fún yín ibikíbi tó bá wù kẹ́ wà, wọn ó sọ fún yín bí ó ti tẹ̀ yín lọ́wọ́. Yàtọ̀ sí ìyẹn, mo tún fẹ́ sọ fún wa wípé a ní ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì tá à ń pè ní discipleship class. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló yẹ pé ó wà lórí ayélujára tó jẹ́ pé ẹ ti ń gbọ́ wa, ẹ ti ń gbọ́ àwọn ẹ̀kọ́ wa. Ẹlòmíín wà tó jẹ́ pé bí ọdún 2, ọdún 3 ni ó ti ń tẹ̀lé wa tó sì ti ń gbọ́ àwọn ẹ̀kọ́ yìí. Nítorí náà ó ṣe pàtàkì láti darapọ̀ mọ́ discipleship class. Ibẹ̀ gangan lẹ́ẹ̀tì ráàyè béèrè béèrè láti lè sọ ẹ, láti lè kọ́ ẹ̀kọ́ lójúkorojú. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ la máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn ní ọjọ́ Sátidé òní a máa ń ṣe. Tẹ́ bá ti darapọ̀ mọ́ wa, tẹ́ bá fọ́lọ̀ líǹkì tó wà nínú bí fídíò yìí láti fi darapọ̀ mọ́ wa, a ó sọ gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ẹ ṣe, a ó sọ fún yín. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ já padà sínú ẹ̀kọ́ wa. Nǹkan kan wà tí mo fẹ́ pàkíyèsí wa sí lórí ọ̀rọ̀ àwẹ̀, pàápàá jùlọ lára nǹkan tí Jésù Kristi tó sọ nípa àwẹ̀. Ṣùgbọ́n kí n tó lọ sínú ẹ̀, mo fẹ́ sọ fún wa wípé tí Bíbélì bá sọ nǹkan kan wípé báyìí ni nǹkan tí àwọn kan ṣe tí wọ́n sì rí èrè ńbẹ̀, tàbí kí bóyá sọ wípé báyìí ló ṣe yẹ ká ṣe tí a bá fẹ́ rí nǹkan báyìí báyìí gẹ́gẹ́ bí ìdáhùn àdúrà, ṣùgbọ́n tá a ṣe àwọn nǹkan yẹn tá a wá rí, ṣé ẹ mọ̀ wípé nínú kó jẹ́ wípé bóyá Ọlọ́run ló ń parọ́ tàbí kó jẹ́ wípé àwa la mọ ọ̀nà tó fi yẹ ká ṣe nǹkan yẹn. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ò kí ń parọ́, Ọlọ́run á sọ̀rọ̀ àkórí bẹ́ẹ̀ ńlọlọ́run tó bá sọ pé báyìí ni gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe. Ọlọ́run sì lélẹ́yìí kò lè sọ wípé ọ̀rọ̀ rẹ̀ wípé kò kí ń ṣe ọ̀rọ̀ òun mọ́, nítorí náà ó jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀. A jẹ́ wípé ọ̀dọ̀ wa ló yẹ ká wò bóyá àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó yẹ ká ṣe àtúnṣe lórí ẹ̀, tó jẹ́ wípé àti ìṣe àtúnṣe àti ẹ̀ lè má mọ̀ nípa àwọn nǹkan yẹn. Ọ̀kan nínú ẹ̀ ní ọ̀rọ̀ ààwẹ̀. Nígbà míì ẹlòmíín wà tó jẹ́ wípé yóò sọ wípé àṣẹ rí nǹkan tí mò ń kojú yìí, mo ti gbàdúrà gbàdúrà, mo ti gbà àwẹ̀ gbà àwẹ̀, ogun yẹn ò ṣẹ́, ó sì wà ń bẹ̀. Nítorí náà ẹ jẹ́ á wo nǹkan kan nípa nǹkan tí Jésù Kristi sọ nípa àwẹ̀. Kò ń ṣe nǹkan kan péré tá a lè kọ́ nípa àwẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ojoojúmọ́ a ti ń sọ oríṣiríṣi àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan, ẹ̀kọ́ bíi méjì láti lè tọ́ka wa sí bí èèyàn ṣe ń gba àwẹ̀ tó jẹ́ wípé yóò àwẹ̀ tí ó ṣiṣẹ́ fún àdúrà. Nítorí náà ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò nǹkan tí Jésù Kristi sọ yìí. Ẹ jẹ́ á lọ wo inú ìwé Matthew, ìwé Matthew orí kẹfà, ìwé Matthew orí kẹfà, a ó ka ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Ibẹ̀ ni Jésù ti sọ̀rọ̀ nípa àwẹ̀. Ó ní àti pẹ̀lú nígbà tí ẹ̀yin bá ń gba àwẹ̀, ẹ má ṣe dàbí àwọn àgàbàgebè tí ń fajúro. Wọ́n á ba ojú wọn jẹ́ nítorí kí wọn kí ó bàa lè farahàn fún ènìyàn pé wọ́n ń gba àwẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ṣé rí, tí a bá ṣe àgbéyẹ̀wò àwòfínífíní ẹsẹ̀ yìí dáadáa, a lè rò wípé nǹkan tí Jésù ń sọ ni pé téèyàn bá ti gba àwẹ̀ báyìí o, ẹnìkan kan ò gbọ́dọ̀ mọ̀ pá ń gba àwẹ̀. Torí pé ńgbà tí mo kéré, èmi náà máa ń ṣe, màá máa gba àwẹ̀, ṣùgbọ́n àwọn tó súnmọ́ mi, màá máa ṣe débi wípé mi ò ní fẹ́ kí wọ́n mọ̀ pé mò ń gba àwẹ̀. Mi ò jẹun o, ṣùgbọ́n màá máa sá. Wọ́n lè gbóúnjẹ fún mi kí n má kọ̀, ṣùgbọ́n kí n gbé oúnjẹ yẹn kí n lọ gbé pamọ́, torí pé mi ò fẹ́ kí wọ́n mọ̀ pé mò ń gba àwẹ̀. Tí wọ́n bá ti mo ìgbàgbọ́ mi ni pé tí wọ́n bá ti mọ̀ pé mò ń gba àwẹ̀ báyìí, àwẹ̀ yẹn ti já nìyẹn, àwẹ̀ yẹn ò lè ṣiṣẹ́ mọ́ nìyẹn. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn. Kí ni nǹkan tí Jésù ń sọ? Ṣé inú ẹsẹ̀ tí mo kà yìí, abala gbólóhùn kan wà tó jẹ́ pé òun ló ṣe pàtàkì jù, òun sì ní kọ́kọ́rọ́ nǹkan tí Jésù Kristi ń sọ. Tá a bá ti rí kọ́kọ́rọ́ yẹn mú, nǹkan tí Jésù ń sọ yóò ráyè farahàn sí wa dáadáa. Kí ni nǹkan tó sọ yẹn? Ó ní wọ́n ń ba ojú wọn jẹ́ nítorí kí wọn kí ó bá a lè farahàn fún ènìyàn. Gbogbo nǹkan tó sọ ń bẹ̀ yẹn, Kọ́kọ́rọ́ ẹ̀ nìyẹn o, kí wọn kí ó lè farahàn. Ìyẹn ni pé kì í ṣe nǹkan tí wọ́n ṣe gangan ló ṣe pàtàkì, bí kò ṣe ìdí ẹ̀ tí wọ́n fi ṣe. Ó ní kí wọn kí ó lè farahàn fún àwọn ènìyàn. Ìdí ẹ̀ tí wọ́n fi ṣe nǹkan tí wọ́n ṣe ló ṣe pàtàkì. Ìyẹn ni pé bí wọ́n ṣe ń fajúro yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ ni. Wọ́n fẹ́ káwọn èèyàn lè máa bu ọlá fún àwọn pé àwọn ń gbà àwẹ̀. Nítorí náà kì í ṣe pé Jésù sọ pé tó bá ń gbà àwẹ̀ èèyàn ò gbọ́dọ̀ mọ̀, wọn ò gbọ́dọ̀ kí ẹ pé o kú àwẹ̀ báyìí, àwẹ̀ bàjẹ́ nìyẹn. Kì í ṣe nǹkan tí Jésù sọ nìyẹn. Ó ń sọ wípé kì í ṣe nípa àwọn tí wọ́n rí wa tàbí àwọn tí wọ́n ń kí wa tàbí àwọn tá a jọ ń gbélé, ó ní í ṣe pẹ̀lú àwa gangan. Nǹkan tá a ṣe, bóyá a sọ fún ẹni báyìí pa ń gbà àwẹ̀ ni o, kí nìdí ẹ̀ tá a fi sọ fẹ́ nìyẹn? Tó bá jẹ́ pé fún àpẹẹrẹ ní ìsìn, tó bá jẹ́ wípé bóyá mo fẹ́ lọ, bóyá àsè kan wà lọ́jọ́ yẹn tí wọ́n sì retí wípé gbogbo ẹni tínú ẹ̀ bá dùn sí wa, gbogbo wọn ni ó máa bá wa jẹun nínú àsè yìí o. Ṣùgbọ́n èmi ń gbà àwẹ̀ lọ́jọ́ yẹn, mo lè sọ fún ẹ pé ẹ má bínú, mo ń gbà àwẹ̀ ló fà á tí mi ò fi lè jẹun. Ìdí ẹ̀ tí mo fi sọ fún wọn ló ṣe pàtàkì. Ìdí ẹ̀ tí mo fi sọ fún wọn ni pé mi ò fẹ́ kí wọ́n bínú sí mi, mi ò fẹ́ kí àìdè àìyedè kó wà láàárín èmi àti wọn. Kì í ṣe ìdí ẹ̀ wípé mo fẹ́ kí wọ́n máa bọlá fún mi, kí wọ́n máa wò pé ah, ẹ̀yin yìí bàbá àdúrà, màmá àdúrà tún lẹ́yìn o, ẹ̀yin gbóná o, ah, kémi gan ti lè gbàwẹ̀ báyẹn, inú mi ìbá dùn. Ṣùgbọ́n ẹ̀yin yìí, ah, ẹ̀yin fẹ́ràn Ọlọ́run gan. Tó bá ti di pé ìdí ẹ̀ tí mo fi fẹ́ kí wọ́n ó, tí mo fi ń sọ fún wọn nìyẹn, kí wọ́n ó lè máa fojú èèyàn Ọlọ́run wò mí, ẹni ẹ̀mí wò mí, mo ti fa àwẹ̀ ṣòfò. Nǹkan tí Jésù ń sọ nìyẹn. Nítorí náà kì í ṣe pé torí pé èèyàn kan mọ̀ pàǹgbà àwẹ̀, bí èèyàn bá tiẹ̀ bọlá fún wa gan, ìyẹn ò ṣe pàtàkì. Ṣùgbọ́n tó bá yẹ pé àwa la mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tí yóò jẹ́ kẹ́ni yẹn ṣe bẹ́ẹ̀ fún wa, àjẹpá ti ṣe kí ni o, a ti gba èrè. Ìyẹn ni pé èrè wà nínú àwẹ̀, nǹkan tí Jésù jẹ́ ká mọ̀ nìyẹn. Ṣùgbọ́n Jésù sọ fún wa wípé Ọlọ́run ni ó pín wa lérè yẹn, kì í ṣe èèyàn. Ṣùgbọ́n tá a bá ṣe débi wípé ènìyàn wá pín wa lérè, kí ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn? A ti gba èrè tó wà nídìí àwẹ̀ yẹn nìyẹn. Èrè tó sì wà nídìí àwẹ̀ ni pé àwa fẹ́ kí àwẹ̀ kó ran àdúrà wa lọ́wọ́, àbí nǹkan tá à ń torí ẹ̀ gbà àwẹ̀ nìyẹn. Ó wá sọ wípé tá a bá tó bá pé a fẹ́ fira wa hàn táwọn èèyàn lè máa bu ọlá fún wa, ó sọ wípé èrè yẹn àní ṣe kí ni o, àní rí gbà lọ́dọ̀ Ọlọ́run, torí pé a ti gbà lọ́dọ̀ àwọn ènìyàn. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.